Ẹ kú dédé wòye, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ìgbà míì tí a bá ń sọ̀rọ̀ láàárín ara wa, ó lè jẹ́ tọkọ-tìyàwó, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ ìyá àtàwọn ọmọ, ó lè jẹ́ bàbá àtàwọn ọmọ. Ah, ó yẹ kí a máa gba ara wa gbọ́. Tí èèyàn bá sọ fún èèyàn pé, especially I will base my topic on tọkọ-tìyàwó ńgbà míì tó ti fẹ́ra wọn for a long, long time. Wọ́n ti láwọn ọmọ, àwọn ọmọ ti dàgbà. Tí ọkọ bá rí pé ó kù díẹ̀ káàtò lára ìyàwó, bóyá ó gbọ́ nǹkan kan nípa ìyàwó ẹ̀ tó dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, tí ẹ ní pé òun ò ṣe, that should be enough for him. Obìnrin náà tó bá gbọ́ nǹkan kan nípa ọkọ ẹ̀ tó béèrè lọ́wọ́ ẹ̀ tó bá lóun ò ṣe, that should be enough for you. Because in any relationship tẹ́ ti fẹ́ra yín for 30 years, 40 years, there should be trust there. Tí ò bá sí trust níbẹ̀, so why are you together? Because àìmọye hearsay tó ti da ilé rú. And a lot of people wọ́n máa ń lose ẹ̀, especially àwọn ọkùnrin. Ìgbà míì ẹ gbọ́ nǹkan nípa ìyàwó yín and you are guilty as well o. Because àwọn ọkùnrin míì, ìyàwó wọn ò lè bá èèyàn ṣeré jù, kò lè rẹ́rìn sí èèyàn jù, kò lè lọ sí party kó jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkùnrin. Àwọn aṣọ kan wà tí ìyàwó yín ò lè wọ̀, but gbogbo ẹ̀ lẹ́yìn admire níta. You are just a general, generally you are a nice guy níta. O lè bá anybody ṣeré, but kò apply sí ìyàwó ẹ̀. Then tó bá gbọ́ pé nǹkan kan pé ìyàwó ẹ ṣe, when she looks in your eyes and tells you that I didn't do it, that should be enough for you to say, "Okay, kò ṣe bẹ́ẹ̀." Nǹkan tí mo sọ fẹ́yàn kan nìyẹn tó jẹ́ pé ọkọ mi máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ every time. Á lóun ò ṣe, but á máa ló ṣe. Kíyàn tó lè mọ̀ pé èèyàn ṣe nǹkan kan, ó ní láti mú báyìí ni. Lè wá mọ̀ pé ó ṣe ojú kòròkòrò kò ń po ojú kòròkòrò jẹ. But tó bá gbọ́ pé ìyàwó ẹ ń fẹ́ èèyàn kan tó dẹ̀ sọ fún ẹ pé òun ò ṣe, that should be enough for you. Ìyẹn ò torí ẹ pé kó wá máa nà ìyàwó ẹ. Ìyẹn ò torí ẹ pé kó wá máa disgrace ẹ, kó máa pè láṣẹ́wó, kó máa pariwo lé. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Torí mo rántí years ago, my husband called me pé òun gbọ́ nǹkan kan nípa mi and I was so furious. I went inside the room and I got my Bible. Mo dẹ̀ gbé lọ fún un. Mo dẹ̀ gbọ́wọ́ lé Bible yẹn bí ẹni pé àwa ní court because inú ti bí mi. Mo ní tí bá ṣe nǹkan tí o gbọ́, gbogbo ègún tó wà nínú Bible kó jẹ́ tèmi. But tí ń bá ṣe, gbogbo àwọn tó ń po ẹ̀kọ́ ìbànújẹ́ fún ẹ kó jẹ́ tiwọn. Because some people, ilé tó bá ń tòrò bó ṣe máa dàrú nìyẹn because misery loves company. Maybe they are not happy, they are sadist. So ó máa fẹ́ kí ilé ẹlòmíì dàrú, especially tó bá mọ̀ pé tọkọ-tìyàwó yẹn nífẹ̀ẹ́ ara wọn. And mo wá sọ fún níjọ́ yẹn, mo ní, "This is my last time of swearing for you. I will never, never bring out a Bible or a Quran or anything else." Tí má fi lè lanu tí mo sọ fún ẹ pé mi ì ṣe, it's left for you láti believe bóyá mo ṣe àbí mi ì ṣe. Because mo máa ń béèrè nǹkan lọ́wọ́ ẹ náà. Tó bá ti ní ò ṣe, it's as good for me. So years after, a tún wá ń sọ̀rọ̀ lónìí mo ṣe nǹkan yẹn. Mo ní, "If you think I'm going to bring a Bible again, you are on your own. I'm not bringing anything out to swear to you. Too bad. Tó bá believe nǹkan tí mo bẹ́ẹ̀ sọ." Ó ní too bad. Mo scream, mo ní too bad. So a need pé torí pé a fẹ́ sọ̀rọ̀ àwíjàre kí itọ́ kó gbẹ lẹ́nu wa. At this age, stage in life, stage in marriage, years in marriage, even kí ìyá mi béèrè nǹkan lọ́wọ́ mi, Tí n bá ti lè wò ìyá mi pé màmá mi, mi ì ṣe, àbúrò mi, mi ì ṣe, ẹ̀gbọ́n mi, mi ì ṣe, àbúrò mi, mi ì ṣe. Tí n bá tiẹ̀ wá sọ fún yín pé mo ṣe, ṣe fẹ́ yọ ẹgba ni? Because mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. When people look you in your eyes, láyé ní Nàìjíríà ní a ti máa wò pé kó máa wo àgbàlagbà lójú. But America máa wò wọ́n lójú ni. Ojú kòrò kòrò ń po ojú kòrò kòrò jẹ. And I tell you, I didn't do it, I did not do it. I'm not going to swear anything. Mi ì lè fọmọ mi ṣépè, mi ì lè fira mi ṣépè, mi ì lè fi gbèsè ayé mi ṣépè. Torí kí ni? Ṣé ìwọ ló ń san rent mi? Tó bá tiẹ̀ ń san rent mi, má san rent yẹn mọ́. Bó dá ìwọ ló ń fún mi lóúnjẹ, má fún mi lóúnjẹ mọ́. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. There should be trust at this stage. Kì í ṣe pé we are newly wed tá a ṣe ń ṣọ́ra wa lẹ́sẹ̀, ẹ má ṣù má tọ̀. Ìnira ló ń kó báyàn. Or ká máa gba fóònù ara wa, ká máa wo ẹni tó ń pè. No. At some stage in life, tí ìyàwó ẹ bá wò ẹ́ lójú tó ní mi ṣe, it's as good. Tọkọ ẹ bá wò ẹ́ lójú tó bá lóun ò ṣe, it's as good. We should trust each other. We should be able to say what we mean and mean what we say. Kí ọ̀kan má kó anybody láyà jẹ. You are not my dad. You are not my mom. Even if you are my dad or my mom, I will look you in your eyes. Màmá mi, mi ò ṣe. It's left for her. Ọkọ mi ò ṣe. But pé mo máa rojọ́ kan, ètè mi á dry, ahọ́n mi á dry nítorí kí ni? Kí ni bá máa ṣe kí ni o? I'm not going to do it. So I'm advising couples, ẹ má máa listen sí hearsay, because sometimes people will be looking at you and be admiring you pé, ah, peaceful marriage, but wọ́n máa wá nǹkan tó máa dá sí yín láàárín tó máa fi tú yín ká. Ẹlòmíì á wá gbé kinní náà kanú á máa ṣe. No, you should be able to trust your wife. Your wife should be able to trust you. Even and trust àwọn ọmọ wa. Táwọn ọmọ wa ní pé, ah, màmá mi, mò ń jáde lọ. Ṣé a máa gbé mọ́tò tẹ̀lé wọn sí, a máa ṣọ́ wọn káàkiri pé ibi tó ń lọ? The only thing tá a máa instill in them pé ẹ sọ ibi tẹ́ ẹ̀ ń lọ. So tí nǹkan kan bá ṣẹlẹ̀, ká lè mọ ibi tá a fojú sí. Ọkọ mi, sọ ibi tó ń lọ. Tí nǹkan bá ṣẹlẹ̀, màá mọ̀ pé ibi tó wà nìyẹn. Má sọ pé òun lọ sí Los Angeles kó gba San Bernardino lọ. Má sọ pé òun lọ sí Paris kó gbọ̀nà Singapore lọ. That's all I will tell you. But I'm not going to be like kọ́kọ́ mi dé kí n máa sniff aṣọ, máa sniff ẹnu, máa sniff pátá. No, no, no. There should be trust. Ìgbà míì tí wọ́n bá ń wá wàkúwà, á rí ìrìkúrì. Èmi ò dẹ̀ fẹ́ rí ìrìkúrì o. Ẹ̀yin náà ò ní rí ìrìkúrì. But some things and some things are left alone, because ìgbà tí wọ́n bá wá nǹkan ló máa lọ rí nǹkan bí tó máa tún jẹ́ bànújẹ́ fún. But at this stage of my life, I don't care who you are to me. Tó bá béèrè lọ́wọ́ mi pé, Yomi, did you do this? Má dẹ̀ sọ fún ẹ pé mi ì ṣe. You either believe it or you don't believe it. It's on you. I'm not going to pé kí n dáná súnra mi láti proof fún ẹ pé mo ṣe àbí mi ì ṣe. So advice to anybody, ìyàwó yín tó bá sọ fún yín pé ẹ ṣe nǹkan, even if 100 people are telling you, take it like that, because you are still married to her. You are not ready to let her go. So ẹ má jẹ́ kí anything tó ń sọ níta aggravate yín. Tẹ máa délé, tẹ máa nà ìyàwó yín. Ẹ ní believe ìyàwó tó nílé, wàá máa believe ará ìta. Tó yẹ pé tí wọ́n ti bàjẹ́, wọ́n wá bí ọ̀rọ̀ Adébóyè, Gbénga Adébóyè, ó ní ẹni tí tiẹ̀ bá ti bàjẹ́, ó máa máa wá bí tí ẹlòmíì ṣe máa bàjẹ́ bí tiwọn ni. Ẹ má jẹ́ ká fi ọwọ́ ara wa bà ti ara wa jẹ́. When your husband or your wife looks you in your eyes and tell you, "I didn't do it," it's okay. Unless tẹ bá mú ọ báyìí, ẹ̀hẹ́n. Ẹ lè wá sọ pé, okay, mo ti catch ẹ́ ńsìn o, ṣèbó ló ṣe. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ lónìí o. But ẹ má máa jẹ́ ká máa prove nǹkan tó sì pé let everybody say whatever they want to say. Àwọn ló ní ìṣòro ayé wọn. I'm not here to pacify anybody. You take me like I am, or kó kálukú máa bá tiẹ̀ lọ.
But I'm not going to máa rojọ́, ẹ Ọlọ́run rí mi. No, no, no. Èmi mọ̀ pé Ọlọ́run rí mi gbogbo nǹkan tí mò ń ṣe. That's why state mo wà yìí, I will do everything that I don't want anybody to say bad about me. I will treat you like I want you to treat me. I will be sincere with you. I will be honest with you. I will be kind with you. I expect that from you. And if you are not giving it to me, I let you go. Kò lè ju gbogbo yẹn lọ. But I'm not going to máa rojọ́ o gbọ́ pé mo ṣe lé mo gbọ́ ní ẹ̀ wọ́n ló lẹ̀ fọ́rí ẹ. It's either you believe I did it or you didn't believe I did it. But tí n bá fi lè wẹ́ lójú pé I didn't do it, that should be enough for you. So it should be enough for anybody. Sọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ò ní mú wa. Kò ní fà wá sí ọwọ́ ẹ tó máa mú wa. Ẹ má jẹ́ kó a fi ọwọ́ ara wa ba nǹkan tó da nínú ìgbésí ayé wa jẹ́. Ẹ jẹ́ ká stop láti máa listening to hearsay. Focus on yourself, focus on your spouse. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, and focus on your children and your family that are very dear to you and your friends that are dear to you. Ọlọ́run má mú wa o, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.